Ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yín dúró bàbá o, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yín dúró láyé wa, torí pé ṣé àánú yín dúró bàbá o, torí pé ṣé àánú yín dúró, torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yín dúró. Kò sẹ́ni tó dàbí rẹ̀, Jehovah, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀, Jehovah, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ̀yin lọ́lọ́run alágbára o, kò sẹ́ni tó dàbí rẹ̀ rárá o, kò sẹ́ni tó dàbí rẹ̀, Jehovah, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀, Jehovah, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ̀yin lọ́lọ́run alágbára o, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ̀yin lọ́lọ́run alágbára o, kò sẹ́ni tó dàbí rẹ̀. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn fún bàbá. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Nínú oorun mi ìwọ ló pa mí mọ́ bàbá rere. Àánú rẹ ló fi bò mí tó jẹ́ kí n mọ bí yọ. Àwọn ẹni òkùnkùn ìwọ ló kó mi yọ lọ́wọ́. Ìmọ́lẹ̀ rẹ ló mọ́lẹ̀ sí mi lára tí ó fi di ẹ̀yà rẹ̀. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn fún ọ bàbá. Mo mọ rírì rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo dúpẹ́ bàbá àgbà tó mú mi sùn láyọ̀. Mo yìn ọ́ lógo fún ààbò rẹ láyé mi. Ìwọ ló pa mí mọ́ ní gbogbo ojú oorun mi o. Ìwọ ló fi ìṣọ́ rẹ ṣọ́ mi nípa agbára rẹ o. Ó tún mú mi jí láyọ̀.
Pẹ̀lú àlàáfíà pípé. Ìyìn ògo ni mo mú wá. Bàbá gbọpẹ́ gba ìyìn mi ò ní fún oore tó ṣe nínú ayé mi nígbà gbogbo. Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Jíjí mo jí o bàbá. Èmi fọpẹ́ mi fún ọ. Mo tún láyọ̀, mo tún jí láyọ̀. Ògo ni forúkọ rẹ, ó ṣé Ọlọ́run. Jíjí mo jí o bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo tún láyọ̀, mo tún jí láyọ̀. Ògo ni forúkọ rẹ. Jíjí mo jí o bàbá o. Mo fi mọpẹ́ mi wá fún ọ. Mo tún láyọ̀, mo tún jí láyọ̀. Ògo yìí ní forúkọ rẹ. Ó ṣé Ọlọ́run mi, mo jí o bàbá àgbà. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo tún láyọ̀, mo tún jí láyọ̀. Mi yìn ọ́ lógo. Ó ṣé, ó ṣé Jésù, nítorí àánú rẹ̀ dúró. Ó ṣé Jésù, fún ìfẹ́ rẹ̀ láyé mi. Mo yìn ọ́ Olúwa fún títóbi rẹ̀ lójoojúmọ́ o. Ìyìn ọlá ní fún ọ, bàbá àgbà. Ó ṣé Jésù, tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi rẹ̀ bóra. Olúwa àánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ, Mèsáyà. Ó ṣé àtóbi jù tó ń pa mí mọ́ lójoojúmọ́. Mo yìn ọ́ Ọlọ́run tó ń ṣọ̀nà mi ní rere. Ìwọ ló mú mi sùn, ó tún dáàbò rẹ̀ bò mí. Ó jẹ́ ìmọ́lẹ̀ fún mi ní gbogbo òru mi. Ìyẹ́ apá rẹ̀ bàbá ló fi bò mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ wípé búburú kì í ṣe tèmi. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi rẹ̀ bóra. Olúwa àánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ, Mèsáyà. Ó ṣé bàbá àgbà. Ó ṣé àtóbi jùlọ. Ó ṣé ẹlẹ́rù níyìn. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé àtóbi jùlọ. Ó ṣé bàbá àgbà o. Ó ṣé ẹlẹ́rù níyìn. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́. Ó ṣé bàbá àgbà o. Ó ṣé àtóbi jùlọ. Ó ṣé ẹlẹ́rù níyìn. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́. Ó ṣé bàbá àgbà. Ó ṣé àtóbi jùlọ. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́. Alátìlẹ́yìn mi ò bàbá, ó ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ o Ìwọ ló kó mi yọ o nígbà tí Èṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe é. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ o, ìwọ ló kó mi yọ o, Jésù fẹ́ gbàjọba. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọ́ba tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàfíà. Ìwọ lọ́ba tó pa mí mọ́, ìwọ lọ́ba tó kó mi yọ nínú gbogbo ètí àti àrékérekè Sátánì ìjọ fẹ́ fi gborí mi. Olúwa, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún títóbi agbára àti àjùlọ rẹ lórí ayé mi. Ìjẹ́ pé ìwọ mú mi sùn, tó mú mi jí ní àtàlàfíà. Ìjẹ́ pé ìwọ pa mí mọ́ ní ojú ọ̀run mi. Àní gbogbo ọ̀nà àrékérekè Sátánì àtijọba òkùnkùn àti ti ibi gbogbo àti ti wọn gbogbo pátá, ìwọ lọ́ba tó di, ìwọ ọba tó sì jà fún ṣẹ́gun fún mi, ìwọ lọ́ba tó jẹ́ kọ́kọ́kọ́ borí mi. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìwọ tó gba gbogbo ìjọba gbogbo, ìwọ tó kó mi yọ ní gbogbo ewu gbogbo, ìwọ tó pa mí ní gbogbo ewu gbogbo, ìwọ ọba tó gbé mi ró ní gbogbo ewu gbogbo, ìwọ ọba tó ń ṣe mí ní ògo nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìwọ ọba tó ń fi iná àti àrá rẹ dí gbogbo ọ̀nà àti àrékérekè Sátánì, ìwọ ọba tó ń sojú rẹ kọ́mọ̀ ìsàmọ̀mọ̀ sọ wípé o ṣe ọ. Ìwọ Ọlọ́run alátìlẹ́yìn mi, ògo ní forúkọ rẹ. Ìwọ Ọlọ́run atóbi jùlọ, ògo ní forúkọ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, ẹlẹ́rù níyìn, àní fún òrìn àjò tún mẹ́sàn-án bẹ̀rẹ̀, fún iṣẹ́ agbára rẹ tó tún bẹ̀rẹ̀, fún ilé mímọ́ àtàgbẹ́ tó tún ti sọ̀kalẹ̀ ní àkókò yìí, ògo ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. A kà nínú ìwé Àwọn Ọba orí 1, ẹsẹ̀ 38 dé ẹsẹ̀ 40, ìyẹn 38 dé 40. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Sádókù àlùfáà
Sádókù àlùfáà
àti Nátánì wòlíì
àti Nátánì wòlíì
àti Bánà ọmọ Jehoiada
àti Bánà ọmọ Jehoiada
àti àwọn ará Kérétì
àti àwọn ará Kérétì
àti Pélétì sì sọ̀kalẹ̀.
Àti Pélétì sì sọ̀kalẹ̀.
Wọ́n sì mú kí Solomon kí ó gun ìbáka Dáfídì ọba.
Wọ́n sì mú kí Sólómọ́nì kó gun ìbáka Dáfídì ọba.
Wọ́n sì mú wá sí Gíhónì.
Wọ́n sì mú wá sí Gíhónì.
Sádókù àlùfáà sì mú ìwo òróró
Sádókù àlùfáà sì mú ìwo òróró
láti inú àgọ́,
láti inú àgọ́.
Ó sì dà sí Solomon lórí.
Ó sì dà sí Sólómọ́nì lórí.
Wọ́n sì fọn fèrè.
Wọ́n sì fọn fèrè.
Gbogbo èèyàn sì wí pé,
Gbogbo èèyàn sì wí pé,
kí Solomon ọba kí ó pẹ́.
Kí Sólómọ́nì ọba kí ó pẹ́.
Gbogbo ènìyàn gòkè lọ
Gbogbo ènìyàn gòkè lọ.
lẹ́yìn. Gbogbo èèyàn gòkè tọ̀ lọ lẹ́yìn.
Gbogbo èèyàn gòkè tọ̀ lọ lẹ́yìn.
Àwọn ènìyàn sì ń fò pé, àwọn èèyàn sì fọhùn pé,
Àwọn èèyàn sì fọhùn pé,
wọ́n sì yọ̀ ayọ̀ ńláńlá
wọ́n sì yọ̀ ayọ̀ ńláńlá.
Tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì
Tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì
fún ìró wọn.
Fún ìró wọn.
Amen.
Amen.
Níbí báyìí, a rí Solomon, ẹni tí ó gba ipò ọba rẹ̀ padà. Èyí tí Jonathan ti ṣètò láti gbà mọ́ lọ́wọ́, ká sọ pé ó ti gbà mọ́ lọ́wọ́, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ó ti gba ipò yẹn mọ́ lọ́wọ́ débi wípé ó ti ń ṣàjọyọ̀ wípé òun ti jọba láì tí ì kú ọba Dáfídì. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀, ó ti ṣètò rẹ̀. Ọlọ́run jẹ́ ẹni tó ń sọ̀rọ̀, tó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ tí kì í yàdé o. A rí wípé kí ni Ọlọ́run fọwọ́ tọ́ àwọn kan láti gbégbèsè láti mú kí Solomon ọba kó gba ipò rẹ̀ padà, kó gba ògo rẹ̀ padà, kó gba ẹ̀tọ́ rẹ̀ padà. Yẹn ni pé kí ni àga ọba rẹ̀, ipò ọba rẹ̀ àti ọ̀pá àṣẹ rẹ̀. Èyí sì ṣe é ṣe fún un. Kí ni ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká dìmú nínú àwọn ẹsẹ̀ Bíbélì? Òun ni wípé kí ni nínú ìrìnàjò oṣù kẹwàá yìí, oṣù àti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, ògo rẹ àti ipò rẹ padà ni. Gẹ́gẹ́ bí a ṣe bá bọ̀ láti ẹ̀wà tá a sọ fún wa. Nínú oṣù yìí, Tó bá lè jẹ́ ẹni tí ó jẹ́ olótìtọ́ àti olódodo níwájú Ọlọ́run, láti rìn dédé pẹ̀lú rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti lè mọ yọ̀ níwájú rẹ̀, láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, kó sì mọ kà, kó sì mọ ṣàánú rẹ̀, kó sì mọ mú wá ṣìṣe, tó jẹ́ olùgbọ́, olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùṣàṣàrò nìkan nínú rẹ̀, tó tún lè fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo, tó gbé ìwàhálà àti ìdààmú àti ìṣòro àti ìlàkọjá yìí rẹ̀, tó gbéga ju Ọlọ́run lọ. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ wípé kí ni, kò sí àní àní tàbí ṣùgbọ́n nínú ìrìn àjò oṣù kẹwàá yìí, ìbẹ̀rẹ̀ ọ̀tun ni, èyí tó jẹ́ wípé gbogbo tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín àti ògo àti ìgbéga rẹ àti ipò rẹ tí a ti jí lọ́jọ́ tó pẹ́ ni, èyí tí a ti gbà lọ́jọ́ tó pẹ́ ni, gbogbo ẹ̀ pátápátá láì kù ẹyọ kan ló máa gbà padà. Èmi náà gba tèmi padà, kálukú wa yóò gba tiẹ̀ padà. Ìyẹn fún kìkìdá àwọn tí wọ́n ti kíni, tí wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ìyẹn fún kìkìdá àwọn tí wọ́n pé kíni, wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìlànà Ọlọ́run, nítorí pé kíni, Ọlọ́run ni yóò jẹ́ agbára fún wọn, yóò jẹ́ àtìlẹ́yìn fún wọn, yóò jẹ́ ìrànlọ́wọ́ fún wọn, yóò jẹ́ aṣíwájú àtàkẹ́yìn fún wọn láti lè lọ, láti lè kọlù àwọn ẹni ibi àtàwọn ẹni búburú yẹn, àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀ padà. So èyí pé èmi àti ẹ ṣàkíyèsí wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa láti lè wà ní òrèdòrè wípé kí ni, ká máa rántí òfin àti àṣẹ àti ìlànà rẹ̀. Ìtọ́tún dàbí rẹ̀ ni wípé kí ni, ká máa rìn nínú wọn, kì í ṣe ká máa rántí rẹ̀ nìkan, ká máa ṣàṣàrò nínú rẹ̀ láì sì gbàtí láṣà rẹ̀, ká sì máa rìn nínú àwọn òfin wọ̀nyí. Bàbá tí ń ṣe eléyìí, ohun tí ó tún ṣe pàtàkì mìíràn náà ni wípé kí ni, ká jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìfẹ́, ìṣọ̀kan, òtítọ́ àti òdodo. Nítorí pé tá a bá sọ nípa rírántí, tá a bá sọ nípa sísàṣàrò nínú rẹ̀, tá a bá sọ pé nípa mímú àṣìṣe, a rí wípé kí ni, àwọn tí wọ́n jẹ́ àwọn wòlíì, àwọn Farisí, àwọn Sadusí, wọ́n rántí òfin Ọlọ́run náà ló fà jẹ́ fi rí pé wọ́n fi máa sọ pé Mósè sọ wípé, wọ́n sì ṣe gbogbo gẹ́gẹ́ bí Mósè ṣe sọ, ṣùgbọ́n wọn ò mọ lò pẹ̀lú ìfẹ́ àti òtítọ́ àti òdodo inú. Ìlọ́fà tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi, ẹ rí wípé àwọn òfin yẹn náà ni wọ́n tún fi dán Jésù láti fi gbé Jésù ṣubú. Àwọn òfin náà ni wọ́n lò láti máa fi yan àwọn mìíràn jẹ pẹ̀lú ipò tí wọ́n wà, èyí tí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Amen. So fún ìdí èyí, Ọlọ́run á kọ sí èmi àti ẹ̀yin wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ olótìtọ́ àti olódodo nínú ohun gbogbo, ká jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo nínú ìfẹ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀. Nítorí wá dàbí rẹ̀ ni wípé kí ni, ká jẹ́ ẹni tí ó wà níbi tó wọn Ọlọ́run fẹ́ kí a wà, ká mọ gbé níbi tó Ọlọ́run bá fẹ́ kí òun ká, òun bá fẹ́ kí a gbé, ká sì mọ rìn lójú ọ̀nà tó bá fi ẹsẹ̀ wa lé, ìyẹn pé ibi tí ó bá darí wa sí, ká má sì ṣe àṣìṣe láti sọ pé a lọ síbẹ̀. Nítorí jẹ́ bàbá rẹ̀ ni wípé kí ni, ká má sì tọ Ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Àìpé nígbà tá a bá ti ń ṣe eléyìí, kò sí ẹnì kankan bó ti wù kó tó wù kó tó tí ó lè dí wa lọ́wọ́ pé kí n má gba ẹ̀tọ́ mi àti ire mi àti ògo mi padà, tí ó dí mi lọ́wọ́ pé kí n má gba ipò mi padà, iye mi padà, ààyè mi padà, àṣẹ mi padà, ọ̀pá àṣẹ mi padà. So ìwọ náà bákan náà ni fún ìwọ náà, kì í ṣe ẹnìkan ní bá wí, ṣùgbọ́n gbogbo àwọn àyànfẹ́ pátápátá ló ń bá wí. Èyí tí ń fi, èyí tí ó ń ṣe ìdí abájọ tó gbọ́dọ̀ mọ yọ̀, tó gbọ́dọ̀ mọ fọkànbalẹ̀ nínú Ọlọ́run, tó gbọ́dọ̀ mọ dunnú láti mọ yìn Ọlọ́run lógo nígbà gbogbo lórí gbogbo ohun tó là kọjá, nítorí pé kí ni, gbogbo nǹkan wọ̀nyí ó ti di ohun ìtàn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ pé ogun tẹ̀yin wò lẹ́yìn yẹn, ẹ kò ní rí mọ́, èyí tẹ̀ ń wò níwájú náà bákan náà, ẹ kò ní ṣe kí ni o, ẹ kò ní rí wọn mọ́, nítorí pé wọ́n di ohun ìtàn pátápátá lónìí olónìí. A rí i pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run sọ fún wa láti sísìn lọ, ìyẹn pé láti ìgbà tá a ti palẹ̀mọ́ láti wọnú oṣù lọ́lọ́run ti parí iṣẹ́ yìí, ó sì bẹ̀rẹ̀ sí mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Èyí tó sì dá mi lójú wípé púpọ̀ nínú wa tó jẹ́ ẹni tó jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run, tó sì ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, á ti máa rí àwọn àmì àti àpẹẹrẹ. Ẹlòmíì yóò ti bẹ̀rẹ̀ sí, yóò ti gba àwọn nǹkan míì padà tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín rẹ̀ lọ́wọ́ àwọn mìíràn, tó jẹ́ pé díẹ̀díẹ̀ wọ́n sì fi gba gbogbo ẹ̀ tán. So nínú oṣù yìí náà bákan náà, mo sọ fún wa, a rí i pé mo sọ nígbà tá a wà nínú ìyìn wípé ẹ jẹ́ ká fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Ayọ̀ àti dídùn ní Dáfídì fi yọ̀ tó fi yin Ọlọ́run lógo láti gbé àpótí ẹ̀rí Olúwa wọ ìlú. Nígbà tó tún pa Úsíà, a rí i pé inú rẹ̀ bàjẹ́, ó gbé ọkọ̀, ó ní àpótí kò ní wọnú ilé òun nítorí pé inú òun bàjẹ́ nítorí tí Ọlọ́run lu Úsíà pa, ó gbé lọ sí Obedédómù. Ṣùgbọ́n nígbà tó tún gbọ́ ròyìn, a rí i pé Dáfídì tó bó ti fẹ́ lọ gbá àpótí ẹ̀rí yẹn, kò sí àníyàn, ó tún mọ̀ pé ẹ̀mí òun ti wà nínú ewu, òun sì tún wà lábẹ́ ìbínú Ọlọ́run. Kí ló ṣe? Ó tún bọ́ sínú ijó ayọ̀, orin ìyìn, ó kọrin, ó yin Ọlọ́run lógo, ó jó, ó wá dọ́tẹ̀ yìí, ó wá jó débi wípé ó tún bọ́ra rẹ̀ sí Ìhòòhò nítorí kíni? Láti lè rí àpótí ẹ̀rí Olúwa gbé padà wá sí ilé. Ìtò ń sọ fún wa ní wípé kíni? Ìṣòro rẹ má gbé ga ju Ọlọ́run lọ, gbé Ọlọ́run ga ju ìṣòro rẹ lọ. Wá ojú rẹ Ọlọ́run nípa yíyọ̀ yíyan Ọlọ́run lógo láìsí mẹ́sàn. Ó rí i pé nígbà tó bá ṣe wọ̀nyí, kò sí tàbí ṣùgbọ́n kankan, gbogbo tó jẹ́ ogun àti ìdààmú àti ìṣòro ayé rẹ yẹn yóò di ohun ìtàn. Wàá gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà, wàá débi ibùté ayọ̀ rẹ, wàá sì débi ògo rẹ, nítorí wípé kí ni? Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́, ó sì ti gbé àwọn olùrànlọ́wọ́ dìde fún ọ láti lè gba ẹ̀tọ́ rẹ, ògo rẹ àti ìpín rẹ padà fún ọ. Ìwọ ló kù sí lọ́wọ́, èmi ló kù sí lọ́wọ́ láti gbé àwọn ìgbésẹ̀ tó tọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ, láti rí àwọn ìrìn tó tọ́, àwọn ìrìn tó yẹ gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run, kì í ṣe gẹ́gẹ́ bí ó ṣe wù mí, kì í ṣe gẹ́gẹ́ bí ó ṣe wù ènìyàn. Ìtó túmọ̀ sí wípé kí ni? A gbọ́dọ̀ sọ wípé kí ni mo fẹ́ ṣe nǹkan nítorí kí èèyàn kó lè fẹ́ràn mi àbí kí wọ́n lè sọ nípa títí mi. Wọn a gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí tó ń dàbí rẹ̀, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń rẹ ara rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká wo Solomon, ẹni tó gba ipò rẹ̀ padà, ó gba ìjọba rẹ̀ padà, ó gba ọ̀pá àṣẹ rẹ̀ padà. Tí ẹ̀kọ́ bí lásán ni àwọn kan ní Solomon ni Ọlọ́run lò. Ara wọn tí ó lò, òun náà ni ara wọn tí a ka orúkọ wọn: Sadoku àlùfáà àti Nathaniel wòlíì àti Benaha ọmọ Jehoiada. A rí i pé àwọn wọ̀nyí ni Ọlọ́run lò láti mú kí Solomon kó gba ẹ̀tọ́ rẹ̀ padà, kó gba ipò rẹ̀ padà, kó gba àga ìjọba rẹ̀ padà, kó sì gba gbogbo tí í ṣe ọ̀pá àṣẹ rẹ̀ padà pẹ̀lú láti lè wà ní ipò tí ó yẹ kó wà, èyí tí Jonathan ó ti fi ẹ̀tàn àti àrékérekè gbà lọ́mọ ní ọwọ́. So èmi àti ẹ̀yin náà lónìí, àwọn kan lọ́lọ́run ó lò, ṣùgbọ́n kí àwọn yẹn, kí Ọlọ́run tó lè fọ́ tọ́ wọn lọ́kàn, kó tó lè sí wọn ní láti kíni, èmi àti ẹ a gbọ́dọ̀ rìn lọ́nà tó gbà wù Ọlọ́run, a gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ lọ́nà tó gbà wù Ọlọ́run, a gbọ́dọ̀ mọ ṣe gbogbo lọ́nà tó gbà wù Ọlọ́run, nítorí pé agbára rẹ, agbára mi, agbára ẹnìkankan nínú wa kò tó, bẹ́ẹ̀ ni ọgbọ́n ìmọ̀ àtòyè wa kò tó nǹkankan láti lè gba ẹ̀tọ́ wa padà. Àwọn tí ẹ̀tọ́ wa bẹ lọ́wọ́ tá a fẹ́ gbà padà lọ́wọ́ wọn, ẹ̀yin ká sọ tọrọ fún wa, kì í sàwọn tá a lè rí lójú korojú tá a sọ wípé kí ni a yọ ìkúùkù, àbí a lọ gbé bọn, àbí a lọ gbé katapila láti fi run wọn run, àbí a lọ ra epo àti ìsàná láti sọ pé a dáná sun wọn àti àwọn àti gbogbo tí wọ́n ní. Ṣùgbọ́n àwọn tí wọ́n pé nínú ẹ̀mí ni wọ́n ti bá wa fa wàhálà, ni wọ́n ti ń kó wa lẹ́rú. So nínú ẹ̀mí náà làánú ti kojú wọn láti bá wọn jà. So àti wá kojú wọn nínú ẹ̀mí yẹn, kò sí ohun méjì tí a nílò ju pé kí ni? Ká dúró nínú ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká dúró nínú ìsìtọ́ Ọlọ́run, ká tẹ̀síwájú láti mọ gbọ́ kí ni ohun Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ọmọ sọ fún wa kí ni àwọn ìgbésẹ̀ tó kù wá kù láti gbé, kí ni àwọn kan tó yẹ ká ṣe. Solomon, a rí wípé kí ni àwọn ìgbésẹ̀ kan ni wọ́n gbé tí ó rí pé Solomon fi rí ipò rẹ̀ gbà padà. Kì í ṣe pé ọkàn dìde gbòòrò, ó sì lọ jagun gbogbogbogbogbò, ó sì pa gbogbo àwọn tí wọ́n bẹ nídìí ẹ̀tọ́ rẹ̀ tí wọ́n gbà lọ ló fi gbà padà. No, àwọn ìgbésẹ̀ kan ni ó gbé. A rí i pé Solomon gangan fúnra rẹ̀ kò gbé ìgbésẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ wòlíì tí wọ́n wà pẹ̀lú Dáfídì, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀. Àkọ́kọ́ lọ sọ fún màmá Solomon wípé ìkan báyìí, ìkan báyìí tí ń ṣẹlẹ̀ ni wọ́n ti gba ipò ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀. So gbé ìgbésẹ̀ báyìí, gbé ìgbésẹ̀ báyìí. Ìyá náà sì gbọ́, ó sì gbà, ó sì gbé ìgbésẹ̀ yẹn, ó lọ bá Dáfídì. Dáfídì náà sì kíni, òun náà ṣiṣẹ́ lé lórí, ó gbé ìgbésẹ̀, òun náà sọ ránṣẹ́ sí àwọn tí wọ́n jẹ́ wòlíì, àwọn tí wọ́n fi ṣe kíni, ó sì pàṣẹ pé kí wọ́n ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lọ́gán lójú ẹsẹ̀ láti fi Solomon jọba. Wọ́n sì kì í sí Solomon, wọ́n sì gbé, wọ́n mú gun ẹ̀rọ ẹ̀ ti pè ipò ọba rẹ̀, ìyẹn Dáfídì ìbákasẹ̀. Wọ́n sì gbé lọ sí Gibeoni gẹ́gẹ́ bí ibi tí gẹ́gẹ́ bí a ṣe rí kà. A rí pé Gibeoni tí wọ́n gbé lọ, ibẹ̀ ni wọ́n ti gbé mú òróró tí wọ́n ti ta sí lórí. So nígbà tí wọ́n tó òróró sí lórí tán, kí ni tó ṣẹlẹ̀? Àwọn èèyàn fọ́n fèrè, àwọn èèyàn kó, wọ́n pariwo gidi gan, "Kábíyèsí o, ọba Solomon, kí ọba kó pẹ́." Ìtọ́ túmọ̀ sí pé Solomon gba ipò rẹ̀ padà, ó sì jọba. Ẹni tó jí ipò rẹ̀ lọ, a rí wípé kí ni, ó mú òfo pátápátá, ó wá jẹ́ ẹni tí isá káàkiri àti òun àti àwọn ènìyàn rẹ̀. So tí Ọlọ́run bá ti gba ipò rẹ̀ fún ọ, kò sí àní tàbí ṣùgbọ́n kankan. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára láti mọ bọ́ ọdún ẹ̀tọ́ rẹ̀, láti mọ jí ẹ̀tọ́ rẹ̀, wọ́n mọ̀ rí ọ sá ni. Èyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti fi àyè sílẹ̀ kí Ọlọ́run fúnra rẹ̀ kó jà fún ọ. Lẹ́yìn rẹ̀, a rí wípé kí ni, àwọn èèyàn ń jó, wọ́n ń yọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí gòkè tọ̀ Solomoni lọ Láti mọ kí kú oríire àti láti mọ bá yọ̀. Wọ́n sọdún gidi gan lọ́pọ̀lọpọ̀. So èyí tó ń sọ fún èmi àti ẹ wípé kí ni, tí wọn náà bá jẹ́ ẹni tó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó rí wípé bẹ̀rẹ̀ láti inú oṣù yìí lọ, ojoojúmọ́ ló máa gba àwọn ẹ̀tọ́ rẹ padà níbikíbi tó bá ti gbúrò rẹ̀ láì mú ìnira kankan dání. Nítorí wípé kí ni, àwọn tí yóò rọ̀ lọ́wọ́ láti gbẹ̀tọ́ rẹ, Ọlọ́run ti fọwọ́ tọ́ wọn, ó sì gbé wọn dìde. Èyí tó tún dàbí rẹ̀, ó rí pé ní gbogbo ìgbà ní ojoojúmọ́ làwọn èèyàn mọ̀ wá sọ́dọ̀ rẹ láti mọ kí ọ kú oríire, làwọn èèyàn mọ̀ wá sọ́dọ̀ rẹ láti máa yọ̀ pẹ̀lú rẹ, láti fi ògo àti ìyìn fún Ọlọ́run, nítorí pé kí ni, ó ṣe àṣeyọrí tuntun. Tó túmọ̀ sí wípé kí ni, ní gbogbo àkókò, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ló máa ní àṣeyọrí tuntun mìíràn. Kò sí wípé kí ni, bóyá ti pé ire kan wọlé lónìí, ó tún di ọdún 10 kó tó wọlé, ìyẹn kò sí lọ́rọ̀ rẹ mọ́, kò sí lọ́rọ̀ mi mọ́. Ìtọ́lọ̀ fẹ́ kó yé mi àti ẹni ni. Yẹn ni pé bí ire kan bá ṣe ń wọlé lónìí láàárọ̀ yìí, a rí pé kó tó tó wákàtí 7, wákàtí 3, wákàtí 5, ire mi yóò tún ṣe kí ni, yóò tún wọlé wá. Bí bá ṣe, bí ó sì mọ wọlé tẹ̀lé àwọn nígbà míì bẹ̀ gan, láàárín wákàtí kan, ire bí ire tuntun tó ga tó tóbi jùlọ ni yóò wọ, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò wọlé nígbà kan náà. A ti rí àwọn olómi jẹ́ pé sọ nínú ìṣẹ́jú kan, nínú wákàtí kan náà, ire bí ọ̀tọ̀ọ̀tọ̀ bí márùn-ún ni yóò wọlé fún ẹlòmíì. Nítorí wípé kí ni, a wà ní oṣù ìgbàpadà. Ìwọ ló wá kù sí lọ́wọ́ láti kí ni, láti gbà padà fúnra ara rẹ. Èmi ló kù sí lọ́wọ́ láti gbà padà. Nípa báwo? Nípa gbígbé ìgbésẹ̀ tó bá yẹ àti tó bá tọ́, nípa rírìn ìrìn àjò tó bá yẹ àti tó bá tọ́, nípa wíwà nínú ìfẹ́ Ọlọ́run, nípa dídúró nínú òtítọ́ àti nínú òdodo Ọlọ́run, nípa gbígbé ìgbé ayé èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run, nípa níní èrò rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo sí ara rẹ àti sí àwọn mìíràn, pàápàá jùlọ nípa dídá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí tó wá dàbí rẹ̀ ní pé kí ni, mọ̀ mọ̀ nígbà gbogbo nínú ọkàn rẹ, kó sì mọ̀ ṣe gbogbo nínú ọkàn rẹ nípa jíjẹ́ kó di mímọ̀ pé láìsí Ọlọ́run, ìwọ gangan ò jẹ́ nǹkan kan, ò sì lè ṣe nǹkan kan. Kí n mọ̀ jẹ́ kó di mímọ̀ nígbà gbogbo ní ọkàn mi wípé láìsí Ọlọ́run kò sí nǹkan tí mo ṣe. Èyí tó túmọ̀ sí wípé bí Olúwa ò bá kọ́lé náà, ẹni tí ń kọ́ sọ pé, ẹni sọ pé òun kọ́lé, ọkàn dára láàmú ni. Búlọ́ọ̀kù ẹyọ kan kò ní lè rí tò débi pé yẹ́sì kìíní yóò rí lé kọ́. O lè náfààní àti ralẹ̀, o lè náfààní àti ra ìpè, o lè náfààní àti ra búlọ́ọ̀kù, o lè náfààní àti ra sìmẹ́ǹtì àti gbogbo ohun èlò, ṣùgbọ́n àti kọ́ kò lè ṣeé ṣe fún un nítorí pé kí ni, Ọlọ́run ò kọ́. So fún ìdí èyí, jẹ́ kí ohun gbogbo kó wà ní ìkáwọ́ Ọlọ́run, ó sì rí wípé kí ni, ní ọ̀tun, ní ojoojúmọ́, ní gbogbo wákàtí, ògo tuntun yóò máa wọlé tọ̀ wá, ire tuntun yóò máa wọlé tọ̀ wá, nítorí pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ ló ń gbà padà, ló sì máa gbà padà ní gbogbo ọ̀nà. Bá a ṣe ń ṣe eléyìí ní orúkọ Jésù Kristi, àṣẹ ọ̀rọ̀ ogun, a sì bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ wa padà. Ẹnikẹ́ni ò sì ní ṣí láti lè dí èmi àti ẹ lọ́wọ́ láti lè gba ẹ̀tọ́ wa padà. Ohun tá a wá nílò gẹ́gẹ́ bí agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí Ọlọ́run alẹ̀ láti lè gba gbogbo ẹ̀tọ́ wa padà pátá, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bẹ̀rẹ̀ sí fi bọ́ mi nínú ìrìnàjò oṣù yìí. Èyí tún ní oṣù kẹwàá, oṣù tuntun mìíràn. Mo mọ rírì oore rẹ o. Ìjẹ́ pé ìwọ tó ti bẹ̀rẹ̀ sí mú mi gbọ́ ìròyìn ayọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ṣílẹ̀kùn ayọ̀ fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí mò ń gbọ́. Àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún àánú, oore ọ̀fẹ́ àti títóbi rẹ tí mo tún rí gbà láti lè mọ gbọ́ ohùn rẹ, láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìrìnàjò oṣù tuntun mìíràn tí í ṣe oṣù kẹwàá tí a tún ti mú yìí o. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé fún ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí rẹ, ológo tó ní ògo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo gbórúkọ rẹ ga, mo mọ rírì oore rẹ, mo gbórúkọ rẹ ga, mo mọ rírì títóbi rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba gbogbo ògo àti ìyìn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àní oṣù kẹwàá tó mú mi wọnú rẹ̀ láyọ̀ àtàlàáfíà, tó mú mi rìnrìn àjò rẹ̀ nínú rẹ̀ láyọ̀ àtàlàáfíà, tó tún wá pẹ̀lú mi nínú ìrìn àjò yẹn láti lè gba gbogbo ẹ̀tọ́ mi padà láì kù síbi kankan. Èyí tó jẹ́ pé nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ kò sí, màá sì gba gbogbo ẹ̀ padà pátápátá lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tí mo rí gbà.
Èyí jẹ́ pé ìwọ tó mú mi bẹ̀rẹ̀ oṣù kẹwàá ní àtàlàfíà, ìwọ sì pẹ̀lú mi títí di ìsìn, ìwọ sì tún bá mi rìnrìn àjò oṣù kẹfà yìí lọ, oṣù kẹwàá yìí lọ, pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú ọwọ́ ìyanu rẹ. Ìjẹ́ pé nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ohun gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi àti ògo mi, èyí tí a ti jí lọ sí pé gbogbo ẹ̀ ó ti di gbígbà padà fún mi. Àní tó pé láì mú láì ní ìnira kankan dání, láì ní ìnira kankan nínú, àní láì sí ìdíwọ́ àti ìdènà kankan, àní gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ògo mi, gbogbo ìpín mi ó di gbígbà padà fún mi báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé o. Atóbijù, mo sọ wípé o ṣé o. Oore ńlá ni èyí o, ìyọ́nú ńlá tó rọ̀ fẹ́lẹ́ ní bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé mi mọ rírì títóbi rẹ lórí ayé mi, fún àánú, oore ọ̀fẹ́ àtojú rere àti ìyọ́nú àti ṣe òǹfẹ́ rẹ, èyí tó fi dá mi láre ní gbogbo ọ̀nà, èyí tó fi ṣe tèmi ní rere ní gbogbo ọ̀nà, èyí tó fi gbé mi ga ní gbogbo ọ̀nà, èyí tó fi ṣe mí lógo nígbà gbogbo láìsinmi àti láṣàárẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́, àánú, àtòjú rẹ àti ìyọ́nú rẹ àti ṣe òǹfẹ́ rẹ, èyí tí Ọlọ́run fi bá mi ṣe nígbà gbogbo, èyí tó fi dá mi láre nígbà gbogbo, èyí tó fi ṣàṣepọ̀ ìlú ayé mi nígbà gbogbo, èyí tó fi gbé mi ga, tó fi sọ̀rọ̀ mi ga, tó fi ṣe tèmi ní rere. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí ni fún orúkọ rẹ, Ọlọ́run atóbi jù, alágbára ńlá ò. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi balẹ̀gbẹ̀rún àwọn bàbá kòjọ ní orí ẹni tí òkúrọ̀ kòtò láti fi yàn o. Mo sọ pé o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ bàbá ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òkú mo sọ wípé o ṣé títí ayé lèmi ò mọ ìyẹ̀lẹ̀ mọ̀ gbogbo tó pé gbígbé ga yan àìsí tóbi àwọn ìdílé. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún, fi bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run ìyọ́nú, àní ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún ọ àti ìyọ́nú rẹ lórúkọ Jésù, yá fi bá mi ṣe ní ọ̀tun, yá fi bá mi ṣe ní ọ̀tun. Yá dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́. Yá dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ, Olúwa bá mi ṣe sẹ́, àní ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá darapọ̀ mọ́ mi ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá bọ́ bá mi rìn ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú àánú àti ìfẹ́ bàbá, dárí jì mí, Olúwa sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, kí ni ohun tá a ti kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára? Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo wọn rẹ́. Nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo níbikíbi yòówù kí n lè jẹ́ láyé. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá, àìdí ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, fi pa àwọn ẹ̀rẹ́ pàbàtà. Kí ohun tá a kọ nípa mi ní ibi ní búburú ní àdára, Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ni àìláìdára, ẹ yá fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi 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 pa wọ́n rẹ́. Ayérayé bàbá, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn kaba, ẹ yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn kaba, ẹ yá fi wẹ̀ mí mọ́, ẹ yá fi sọ mí di mímọ́.
Ayérayé Bàbá, ànífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí náà kí gbogbo tí ń ṣe àmì àpá àti òru òkùnkùn àti ibi àmì lára mi, ó yá kó parẹ́ pátápátá, kí ayé mi kó sì di ẹ̀dá tuntun. Olúwa, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹlẹ́ ológo tó ju ògo, èmi ni mo ṣe bẹ̀rù láti orí tẹ̀mọ́. Àní àánú àti ìrọ̀fẹ́ mo béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì, ó yá fi dá mi láre, àní níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo, àní níbikíbi yóò kí n lè di láyé, ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì yá fi dá mi láre. Nínú àánú àti ìrọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì fún gbàlá yá fi dá mi láre. Àní níwájú gbogbo ènìyàn pàápàá, àní níbi gbogbo yòówù kó wù kó lè jẹ́, àní ẹni yòówù kó wù kó lè jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì yá fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn yá fi dá mi láre lẹ́dàá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní sọ ipò mi nù pátápátá níwájú rẹ, èyí tí èmi ò fi ní sọ ipò mi nù níwájú rẹ lábẹ́ àkóso bó ti wù kó rí, nínú gbogbo ìlàkọjá yòókù kó wù kí n lè mọ ìlàkọjá. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi ní sọ ipò mi nù ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi ní sọ ipò mi nù àìníwájú rẹ Ọlọ́run, èyí tí mo fi ní sọ ipò mi nù àìlábẹ́ àkóso bó ti wù kó rí, àìníwájú ìdojúkọ yòókù kí ni wà. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni, èyí tí mo fi ní sọ ipò mi nù níwájú rẹ, Olúwa, gbé wọ̀ mí o. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ jálágbára nínú rẹ ní ọ̀tún lójoojúmọ́, láti mọ kọlù, láti mọ kọlù, láti mọ run wọn run gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú rẹ àti ọ̀tá gbogbo, èyí tí mo sì mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ní ọgbẹ́ agbó wọ̀ mí lójijì, èyí tí mo fi jára agbára pátápátá nínú rẹ, àìrídájú mi nínú rẹ, èyí tí mo fi lè mọ kọlù, èyí tí mo fi lè mọ run dànù àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, gbogbo tí ń jẹ́ àní àwọn ọ̀tá, àwọn ẹnìkan, àwọn ẹni bí àní búburú àti gbogbo agbára gbogbo pátápátá gbogbo, láti mọ gba ẹ̀tọ́ mi padà, láti gba gbogbo ìpín mi padà, láti gba gbogbo ṣíṣe mi padà. Ọlọ́run ayé, akọmi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Akọmi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí lódìdí. Ayé, akọmi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ olóko ya kọmi fún ẹ̀mí àti agbára rẹ. Àtọ́bìjọ ya kọmi fún ẹ̀mí àti agbára rẹ. Mímọ́ lọ́jọ́ ya kọmi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìdí ẹ̀mí àti agbára mo béèrè fún ya gbé wọ̀ mí lódìdí. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ya gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run, ìdí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ya gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní ẹ dojú ìjà kọ èṣù, yóò sì sá. Láì jẹ́ pé èèyàn bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára, èèyàn lè dojú ìjà kọ èṣù kó sá. So nípa iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn nìyẹn ti lè dojú ìjà kọ èṣù tí ó sì sá, nìyẹn ti lè dojú ìjà kọ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n sì sá. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè dojú kọ ìjẹ́ ojú ìjà kọ Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo àwọn ẹ̀mí búburú gbogbo, ègún, èpè àti májẹ̀mú ràn, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà láì kó ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá, Olúwa, gbé wọ̀ mí lójijì o. Èyí tí mo fi lè jẹ́ alágbára àti aṣọ tó daṣẹ́ lọ nínú rẹ̀, èyí tí mo fi lè kọlù, tí mo fi lè run wọn run pápátá, àní gbogbo tí ń jẹ́ Sátánì àti òkùnkùn, èyí tí mo fi lè dojú kọ wọn, àní láti kọlù wọn, láti run wọn run, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi àti ògo mi àti ìgbéga mi padà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún Agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí o. Àyè láti lè ní ìgboyà àti atara àti tara nínú rẹ̀, láti lè jẹ́ agbára nínú rẹ̀, láti lè dojú kọ èṣù àti ègún èpè àti májẹ̀mú àti gbogbo agbára òkùnkùn àti àwọn ibi àti gbogbo agbára wọn, láti lè kọlù wọn, àti láti lè wọn lóró, àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà kúrò lọ́wọ́ wọn. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àtòbíjọ kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè gbé wọ̀ mí lójijì. Olúwa lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ iná àti alájóni nínú rẹ̀, láti mọ lé wọn bá àti láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà, láti mọ lé wọn bá àti láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Nítorí pé ó ní ní lílé ìwọ yóò lé wọn bá, àti ní bíbá ìwọ yóò bá wọn, ìwọ yóò sì gba gbogbo ẹ̀ padà. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ lé wọn bá àti láti mọ gba ẹ̀tọ́ mi padà, láti kọlù wọn àti láti mọ ọ̀yà gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ lé wọn bá, àyè láti mọ kọlù, àyè láti gba gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi padà. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Àti òyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè mo wọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bí tọ́ta tó lókè jọ mo béèrè fún ọ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìjọba àkókò mi láti gba gbogbo tí í ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ògo àti ipò mi padà ṣe. Ọlọ́run kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè láti lé gbogbo àwọn olè yẹn bá, láti lé gbogbo àwọn ibi yẹn bá, àyè láti kọlù wọn, àti láti gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi àti ẹ̀tọ́ mi padà àti ipò mi padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò tún ní nípa àti agbára àti àṣẹ láti lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́wọ́ àbí dá mi dúró, láti lè gba ire mi, láti lè wọnú ìgbéga mi lọ àti láti lè wọnú ìṣerere mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì o. Èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni àbí ènìyàn kékeré àbí alágbára kágbára kan àbí ẹnikẹ́ni yóò kó òun kó ṣe àbí ohunkóhun yóò kó tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi. Àyè láti lè wọnú ògo ìgbéga ṣíṣe rẹ̀ mi lọ, láti lè gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà, àyè láti lè mọ tayọ, láti mọ lékè. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè mọ ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́, àbí takò mi, àbí dè mí lọ́nà, àbí yọ mí lẹ́nu mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Iná ẹ̀mí àtagbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì o. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi mọ rí ìrànlọ́wọ́ gbà láti ibi gbogbo wá, láti Síónì àti láti ibi mímọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Solomon, ìrànlọ́wọ́ ló rí gbà látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ wòlíì àti àlùfáà fún tí wọ́n ṣiṣẹ́ fún Dáfídì, láti lọ sọ fún ìyá rẹ̀ wípé wá, ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé ní nǹkan tí ń ṣẹlẹ̀ ní o sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ báyìí láti lè mú kí ẹ̀tọ́ ọmọ rẹ̀ kó má bàa di titi ẹlòmíì, nítorí pé ẹnìkan ti gba ipò rẹ̀ àti ẹ̀tọ́ rẹ̀, ó sì ti jí lọ. So tètè gbé ìgbésẹ̀ lọ́gán kó tó jù. Ìrànlọ́wọ́ ni. So òun náà sì, ìyá náà sì gbà lójú ẹsẹ̀. Ìrànlọ́wọ́ náà ni ìyá náà tún jẹ́ fún Solomon tóun náà gbé ìgbésẹ̀ lọ́gán. Àìpé tí ìyá náà bá tún gbé ìgbésẹ̀ lọ́gán, kò bá, ó ṣeé ṣe kẹ́ ẹ pé kí ni, bóyá ti pè, èyí tí kó gba ìjọba yẹn gbé pátápátá. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí a ràn lọ́wọ́, èyí tí ìrànlọ́wọ́ tó ga tó tayọ gbà láti lè débi gíga, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a ràn lọ́wọ́, èyí tí ń ríran lọ́wọ́ gbà láti ibi gbogbo láti lè débi gíga, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ayérayé, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mí dẹni tí ń rí ìrànlọ́wọ́ gbà láti ibi gbogbo, láti ọ̀dọ̀ ènìyàn gbogbo, àìnígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé gbà, àìní láti lè débi gíga, àìní láti lè mọ fọ̀ nínú ògo. Èyí tí ó sọ mí dẹni tí gbogbo èèyàn kọjú sí ṣe olóore tí wọ́n fi ire wá rí, àìní láti ṣe olóore láti kóore fún ọ, àìní láti lè jẹ nílá, láti lè jẹ ní òkè, láti lè gíga. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Atóbijù kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mímọ́ mímọ́ jùlọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá ya kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà keje. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè gba gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi padà láì kù ẹyọ kan, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà ìkórè ayọ̀ tó lógo tó kún fún ìbùkún àti agbára rẹ̀, tí ó bẹ́ẹ̀ tí kò sí àyè láti gbà, débi wípé àìmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn tí wọ́n tún máa jàǹfààní nínú rẹ̀, tẹ́ pé àwọn ayé wọn sì máa rí gbàlà, tí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò sì máa ti pasẹ̀ tiwọn náà di ẹni ìgbàlà, láti máa yìn ọ́, láti máa gbé orúkọ rẹ ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, ya mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ayérayé ò, ní orúkọ Jésù, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì kìkì ọlá tí kìkì ògo rẹ pẹ̀lú tí ìfi ẹ̀fọ́ ìgbé, ó yá kún ní orúkọ Jésù, ya gbé wọ̀ mí. Èyí tí èmi ó fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí mo fi mọ gba ìgbéga lọ́pọ̀lọpọ̀, àìní kórè tó lógo tó tayọ jùlọ, èyí tí mo fi mọ kórè ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, èyí tí mo fi gba gbogbo iṣẹ́ tó parí àìkú síbi kankan, àìní tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà, débi wípé àìní àmọye gba àmọye lọ́nà gba àwọn ènìyàn, àìní ó tún mọ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n lọ sì mọ kún fún ìyanu àti ìgbàlà àti ìgbéga rẹ̀, èyí tẹ́ pé nípasẹ̀ títí wọn náà àmọye àwọn ènìyàn náà, èyí tí wọ́n tún mọ rí ìgbàlà, èyí tí wọ́n sì mọ kọrin ògo yìí sí Ọlọ́run alààyè. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ, bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Nítorí pé àní ìwọ nìkan ni Ọlọ́run alágbára tó lè ṣe èyí, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtòbíjì, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èrò yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, mo gbà padà. Ipò mi tí ń ṣe ipò ọlá, ipò ọba mi, mo gbà padà. Níwọ̀n bá ti Sólómọ́nì ti lè rí tiẹ̀ gbà nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, èmi náà fọwọ́ sọ̀yà nínú Ọlọ́run alààyè, mo gba gbogbo ipò mi padà. Nítorí pé Ọlọ́run ti dá mi láre, ó ti ṣe gbogbo sí tèmi ní àṣepé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní gbogbo bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ipò mi, mo gba gbogbo ẹ̀ padà. Àìláìkú ẹyọ kan, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù, mo gba gbogbo ẹ̀ padà. Àní tó pé Solomon rí tiẹ̀ gbà padà, àní pátápátá, àní èmi náà gba tèmi padà ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, nítorí pé Ọlọ́run ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ipò mi, àga ọba mi àti ọ̀pá àṣẹ mi, mo gba gbogbo padà ní orúkọ Jésù Kristi. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Ẹ̀yà mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè tàṣetàṣe. Ǹjẹ́ èmi náà pa ní àṣẹ o, nítorí pé ọmọ aláṣẹ lèmi náà ṣe. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe ìjọba àti ìjọba àwọn ẹni ìkà ènìyàn, mo dáná sun yín, mo fa ìjọba ya, mo dáná sun yín, mo wá gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà láì kù ẹyọ kan ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àní bí ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo tí ṣèjọba òkùnkùn, ìjọba Sátánì àti tègún tèpè tí májẹ̀mú ràn, mo fà ya, mo dáná sun yín. Àní mo fà ya, mo dáná sun yín. Àní mo fà ya, mo dáná sun yín ní orúkọ Jésù Kristi. Ẹrù dànù gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi àti ire ayọ̀ àti ògo mi àti ipò mi, mo gbà padà pẹ̀lú òwúrọ̀ nípa bàtà. Àní orúkọ Jésù, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ìjọba Sátánì, ìjọba òkùnkùn àti gbogbo ìjọba àwọn ẹni bí àwọn ìka ènìyàn, ègún ìgbà tí májẹ̀mú ràn, mo fà yín ní orúkọ Jésù. Bí ọjọ́ ní ṣe mọ́, mo dáná sun yín pátápátá láì kú síbi kankan. Mo wá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpè mi àti ire mi, ìgbéga mi, ipò mi, ní orúkọ Jésù Kristi, mo gbà padà. Àní ó kó lọ, mo gbà padà ní orúkọ, mo gbà padà. Ìyá, mo dáná sun ìjọba yìí, mo gba ẹ̀tọ́ mi padà. Mo fa ìjọba yìí, mo dá gbogbo ẹ̀tọ́ mi padà. Mo dáná sun, mo gba ẹ̀tọ́ mi padà. Mo fa ìjọba yìí, mo gba ẹ̀tọ́ mi padà ní orúkọ Jésù. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi àti ire padà kúrò lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ooo, gbogbo tí ń ṣe bọ́ra, gbogbo tí ń ṣe sìgìdì, gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn, mo dáná sun yín, mo fà yín ya, mo dáná sun yín, mo jó ẹrun tẹrútẹrú. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi, mo gbà padà. Bí lọ́jọ́ ní ṣe mọ́, ọ̀rọ̀ mi já sọ pé ọbẹ̀ sì já sí ẹ̀rí rẹ̀ láti àkókò yìí lọ, láì sí tàbí ṣùgbọ́n kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹbọra, gbogbo tí ń ṣe sìgìdì, gbogbo tí ń ṣe òòṣà, gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn, agbára gbogbo yòówù kó wù kó lè ṣe, mo dáná sun yín. Iná àti àrá látọ̀dọ̀ ní orúkọ Jésù. Ọ̀yá, mo dá sun yín báyìí. Ọ̀yá, pọ̀rọ̀ òjò náà àti àrá lórúkọ Jésù, ẹ̀rù dànù, àní ẹ̀rù dànù. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mo gbà padà, àní tó pé ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àyè mi di ti ọlọ́pàá pátápátá o. Mo wá wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè lọ, èyí tó fi ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, àyè tó fi mí jọba lórí gbogbo tí ń ṣe tó dá pátá, iná tó dàpọ̀ má rà. Ọ̀yá, mo pèlè, ọ̀yá, ẹ̀rù dànù. Ọ̀yá, gbogbo tí ń ṣe sìgìdì, gbogbo tí ń ṣe ẹbọra, gbogbo tí ń ṣe àní ère àti òòṣà àti pẹ́pẹ́ òkùnkùn gbogbo, iná tó dàpọ̀ má rà, ọ̀yá, mo rọ̀ lẹ́yìn lórí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ẹrù dànù, ẹrù láì kú kankan. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àní mo gbà padà láì kó yọ kan. Àní mo gba ipò mi padà, mo gba ìyàgá ìgbòjókòó mi padà, mo gba ìgbéga mi padà, mo gba àṣeyọrí mi padà. Àní gbogbo tí ń ṣe ìrere mi padà, mo gbà padà láì kó yọ kan. Ìtorí pé ọ̀rọ̀ ṣe bó ṣe tèmi àṣepé, ìtorí pé ọ̀rọ̀ gbọ́rọ̀ ẹ̀ka ju gbogbo orúkọ rẹ lọ. Àní mo wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run lọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ àti ọmọ àyànfẹ́ Ọlọ́run ojúlówó Ọlọ́run. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà, àní mo gba ìgbéga mi padà ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ni orúkọ mi padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti mú mi dé ibi gíga mi pátápátá, láti mú kí ògo mi kó búyọ pátápátá, láti mú mi ṣe àṣírí ayọ̀ ohun rere tí ń ṣe ìran rere gbogbo tí mo ní pátápátá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe alábàápàdé mi. Ohun tí ó mú ohun tí ó ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tá fi lè jíṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kì í ṣe àbá o, ṣùgbọ́n àṣẹ ni. Nítorí pé Ọlọ́run ṣe tèmi náà ṣe pé Ọlọ́run ti dá iná láre, kò sí ìdíwà jìnnà fún yín mọ́, kò sí ìdíwà jìnnà fún èmi náà mọ́ láti jẹ́ pé ká má ṣe pàdé ara wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo láti gbé kalẹ̀ àní fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbédìde fún mi, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ìwé mímọ́ wípé àní ìrànlọ́wọ́ láti ibi mímọ́ àti àtìlẹ́yìn sínú àníyàn jẹ́ ti tèmi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Ooo, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àdéhùn tó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ látàkùn akọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀, èyí tẹ́ fi padà fi pàdé ara wa, tẹ́ fi tàbí fi tòun lọ, tẹ́ fi pàdé ara wa, láti lè fi sáyà, láti jí sayọ̀ mi fún mi sẹ́, àní láti súnmọ́ ògo mi bóyọ̀, àní láti mú mi wọnú ìṣe rere mi lọ, láti mú mi tayọ pápátá. Èyí tó rí wípé kí ni àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìnira kankan fún mi àti fún ẹ̀yin náà mọ́. Ẹnì kọ̀ọ̀kan wa àti gba àti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun àti ìdíwọ́ àti ìdènà. Ọ̀yà, ẹ̀pẹ̀ ṣiṣẹ́ tó máa ṣe táfi pàdé ara kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Àyíṣẹ́ tó ṣẹlẹ̀ táfi pàdé ara kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣe táfi pàdé ara kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Níṣe níṣe ní orúkọ yìí kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀yà, àyẹ kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí yàgò fún mi, àyẹ bẹ̀rẹ̀ sí gbé mi, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi, ẹ bẹ̀rẹ̀ sí bó ṣe tèmi àṣepé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin ọlọ̀tẹ̀ ìṣerere mi, ẹ̀yin ọ̀tá ìṣerere mi, ẹ̀yin agbógun ti ìṣerere àti ìrere mi, èmi ò fẹ́ mẹni tẹ̀ ń sọ ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Ọ̀yá, bí ìlọ́jọ́ ní ṣe mọ́ tó ń yọ tuntun, ayé yín kó parun bẹ́ẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín.
Ayé yín kó parun bẹ́ẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí pé kí ni? Ilẹ̀ ọjọ́ kan ló mọ́ tí a fi mú bí ẹ ti ń pè, tá a fi mú Hámánì àti òun àtàwọn ọmọ rẹ̀, tá a sì lọ fi wọ́n kọ́ lórí igi tó ti ṣètò láti fi pa Mọ́dékáì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo mi, gbogbo ẹ̀yin abínú ìṣe rere mi, ìran rere mi, ọlọ̀tẹ̀ fún ìgbédìde mi, ẹ gbọ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àánú àti oore ọ̀fẹ́ náà ó ká kúrò lórí ayé yín, ẹ ṣòfò dànù, ẹ run dànù. Nítorí pé kí ni? A ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ìdálẹ́bi kì í ṣe tèmi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ayọ̀lẹ́dà nínú àfọ̀gùnjà ní ògo ayé mi, ẹ̀yin abínú ògo àti ìṣe rere mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ o, àìjọba ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta ṣẹ́ẹ̀rì Káfárì fún gbàlára ayé ni. Àṣìkọ́ nípa tèmi, ẹnikẹ́ni ọmọ sì yọ mi lára àbí ní mi lára mọ́, ìtò pé mi àpá Kristi káàkiri lára mi. Ọ̀yà láti àkókò lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀rùn dànù. Àní torí pé kí ni? Àní mọ́ ní lọ́jọ́ kìíní àná, àní ilẹ̀ ọjọ́ kan lọ́mọ, àní tí àánú àti ìrọ̀fẹ́ sí káàkiri lórí rẹ̀, a sì mú òun àti àwọn ọmọ rẹ̀, a sì fi ọkọ lórí igi bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu anáà àfọ̀gbẹ́jà ní ayé mi, gbogbo ẹ̀yin abínú ògo àti ìṣeré àti ìgbéga àti ìjọ àti ìran rere, àìwá sí ìṣẹ̀lẹ̀ rere mi, ẹnikẹ́ni yòówù kó wù kẹ́yẹ kọ̀ọ̀kan mi, ọ̀yà àti ẹ̀yin àti gbogbo agbára yín, àánú àti ìrọ̀fẹ́ ó sì kó lọ ayé lórí ayé yín. Ọ̀yà ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, ẹ parun, ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, àní ẹ parun ní orúkọ Jésù Kristi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ẹ yóò parun tìrantìran. Ọ̀yà ẹ parun láì kó ohunkóhun kan pátápátá lẹ́yìn ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi, fún gbogbo àṣírí ayọ̀ rere tó tún bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi, fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo àti ìgbéga tó ti ṣí fún mi, nítorí pé ẹ̀rí rere mi ti bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere mi náà tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ìrìn àjò oṣù kẹwàá yìí. Ìjọ yẹ pé òṣìṣẹ́ gbogbo ṣe tèmi ní àṣẹ pé àní ẹ̀rí rere ló kò mí kó báyìí tí mi ọmọ jẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní gbogbo sẹ́fẹ̀, ní gbogbo wákàtí. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbiṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èmi àní èmi bàlẹ́ gbà kò tó láti fi yàn, kò tó láti fi ṣọ́ rere. Mímọ́ mímọ́ jùlọ, ya gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Àní ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Ìdí mo sì ké lẹ́ẹ̀kan sí wípé ní orúkọ Jésù, síwájú àti ọjọ́, ya mo gba ògo lọ, ya mo gba ìyìn lọ, mo jẹ́rìí agbára rẹ lọ, mo sì dábọ̀ sí agbára rẹ dúró, ya mo fi wà láàyè rẹ hàn. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ láti mọ kọ́ wa, láti mọ bọ́, láti mọ darí wa, láti mọ fi mọ ya tó mọ gbé wọ wa, láti mọ sọ̀kalẹ̀ ló sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láyò, kí lè rókà gbogbo ayé, àtóbi jù ó, lọ́lá orúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, ọba lágbára jùlọ, kí lè rókà gbogbo ayé, wípé lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn ó, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé tìrẹ ni ògo, fún agbára àti okun tó ti fún ẹnìkọ̀ọ̀kan wa, fún ìrànlọ́wọ́ gbogbo tó ti gbé dìde fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìṣe ọlọ́kà àti Jésù àti Ẹ̀mí Mímọ́, láti jẹ́ kí kálukú wa kó lè mọ gba ẹ̀, kó lè gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà, kó lè gba gbogbo ìpín rẹ̀ padà. Àní àtàwa táwa níbi àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, títí láwọn èèyàn máa gbórúkọ rẹ ga nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa ga. Láti àkókò yìí lọ, láì kú ẹyọ kan, ẹ̀tọ́ wa pẹ̀lú agbára Ọlọ́run ó di gbígbà padà fún wa báyìí. Kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà padà, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà padà. Àjẹ́ tí gbogbo yọmọ kí kú oríire ní ọ̀tún, àjẹ́ tí ọmọ kí kú oríire lósì, àjẹ́ tí ọmọ kí kú oríire níwájú, àjẹ́ tí ọmọ kí kú oríire lẹ́yìn. Àìní gbogbo ọ̀nà oríire, ìgbéga, ìgbéga, ìgbéga tuntun ní ó kù tí ọmọ kí ẹnì kọ̀ọ̀kan wá báyìí. Bẹ́ẹ̀ ni a kò ní wálẹ̀ mọ́ láláì tó bá amọ̀lékè sà, nítorí pé ọ̀bẹ ni ọ̀rọ̀ Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀. Ó ní orí la ó mọ̀ jẹ́ láì a kò ní jẹ́ ẹrù. Ó ti rí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Gbogbo oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo farúkọ.
Àmín, àmín, àmín àṣẹ.